Wasting our time.
Ah, iṣẹ́ yẹn pọ̀ díẹ̀ fún wa
The job is a little bit many for us.
láti bí ọjọ́ bí mo lè sọ pé kò sórun.
I can see that there is no time to sleep
Ah, kò dẹ̀ sí sinmi pẹ̀lú.
And there is no time to rest at all.
Kò dẹ̀ tó àfi gbogbo ara náà sùn jẹ.
And there is even no time to eat.
Kì í ṣe pé kò sí oúnjẹ tá ò jẹ.
Not that there is no food that we're going to eat.
Kò sáàyè gan láti jẹ.
Even there is even no time to eat food.
Pé ẹ̀ ti fẹ́ jẹ.
Even if you wish to eat.
Thank you, Holy Spirit.
Thank you, Father.
Ọlọ́run ní ẹnìkan mi.
The Lord said there's somebody here.
Ó wà ní ìpele kẹta fún màmá ẹ̀.
You are the top stage to your mother.
Third born.
Third born.
Ọlọ́run sọ fún mi pé
But the Lord said to me that
ògo léyìí ọrùn ẹ ló wà.
the glory of the family lies on your neck.
But tó fẹ́ ń rí korò.
But what you are experiencing is so bitter.
Lọ́wọ́ pé kó tó di Sunday tó ń bọ̀.
The Lord said, before next Sunday,
Ẹni tí ò fẹ́ òdìdé
he that don't want you to be elevated,
ó máa mẹ́sìn jẹ fún. Yíyọ ẹ sókè.
Lift up your two hands.
Ó tá wa ṣe ń bí ìtì nítumọ̀.
The purpose of why we are here has been meaningful to us now.
Agbára àti ìdílé ẹ̀.
Power and the price.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Kẹ́nìkan tó jáde kúrò ní ọgbà ẹ̀.
Because somebody will go out of this camp today.
Agbára yóò ti pariwo níbi tó ti bọ̀.
The power will announce you where you are coming from.
Ẹ sà, ká ní Bíbélì kọ nǹkan mi.
Sir, And so many, let's say Bible wrote another thing.
Mi kò bá tí dùn mí.
It would have paid me so much.
Ohun kankan tí ọkọ ẹja ń bẹ̀rẹ̀ lórí ọkùnrin tí mo fẹ́ bẹ̀rẹ̀.
Let me start from the life of the man I want to start from.
Ní chapter 17 of ìwé Ọba Àkọ́kọ́.
The First King chapter 17 of that book.
Line 1 gbé Elijah ará Tísíbì láti inú àwọn olùgbé Gilead.
The verse 5 said, Elijah, the Tishbite, who was of the inhabitants of Gilead. And through that Nazarite of God that can announce to the world.
Tó lè pariwo sókè. Látẹ̀yìn mo ti fẹ́ káriwo yẹn dá.
Sókè. Power is going to lift you up.
Ibi nìkan.
This is where I said, why I did not in good condition.
Wọ́n bí last week.
But I said, I entered into this place last week.
Ó ṣiṣẹ́.
It's still in good condition.
Ìyàwó mi làwọn.
My wife said he didn't know.
Mo ní kí Pastor Adé ń pè technician.
I asked Pastor them to call the technician.
Àwọn technician wà wò lánàá.
And the technician come to inspect it yesterday.
Ojú mi ń pò yìí.
My eyes were rolling.
Technician gbé.
The technician said, there is nothing wrong with them.
Kò sí tó ṣe é. Nǹkan kékeré tó mú un.
It's just a little thing that is affecting the fridge.
Ó sì yọ kúrò ní bó ṣe kó wà.
And it removing the place that is supposed to be.
Ó wá gbégbá ọ̀nà míì.
And it fixes it into another way.
Ohun kan tó ń jẹ́ mẹ́ta tí mo sọ fún ẹ.
You know that been come to many days I'll be telling you.
Bí èyí tó o bá mọ̀ bá ṣiṣẹ́.
If the one that you know you are familiar with is not working, why not you take it through another route?
Ó sì gbégbá bọ̀. Ló bá bẹ̀rẹ̀ iṣẹ́.
And they start being in good condition again.
Nítorí ayọ̀ mẹ́ tó tí ó ń dà tí kò fi ṣiṣẹ́.
And he said, what to remove that? He didn't allow the fridge to be in good condition before.
Pastor Adé ló ní ká ẹ mú bẹ́ẹ̀ 5,000 or 8,000, I don't know.
Pastor them said he should bring maybe 5,000, 8,000.
Ó dẹ̀ lọ fix ẹ̀.
And he went to fix the issue.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí dí padà.
And he started to making things to ice again.
Ohun tí ò ṣiṣẹ́.
What is not working?
Mi máa ń tí ò ṣiṣẹ́ mọ́ la
I don't know what is not like working again in your life.
Nígbà tí agbára bá wọ bẹ̀,
But when power enter into it now,
yóò bẹ̀rẹ̀ sẹ́ lójijì.
they will start to perform suddenly.
Ẹ pariwo sà.
Echo everybody says amen.
Ẹ̀yin tẹ́ ẹ fi ìtàn dá mi dúró.
You that use history to stop my life.
Agbára látòrí òkè yìí.
Power from this mountain.
Ẹ kọlù wọn.
Attack them.
Oh! Bí gbogbo ṣe ń sọ̀rọ̀. Yes. Olúwa.
In Jesus' name we pray.
Oh, Sarah.
You are not talking.
Thank you, Daddy.
Thank you, Holy Spirit.
Your eyes okay.
Lift up your hands again.
It's okay.
Lift your both hands.
Ẹ kí ọ̀run ṣí.
Let the heaven open.
Bàbá mi ò mi gbọ́ nígbà tó ń pariwo.
Jẹ́ kí ọ̀run ṣí.
Dára.
Kí gbogbo ayé jùmọ̀ bá mi gbé ọ̀gá.
Amen. Bíbélì pé ọ̀rẹ́ ó ní Elijah ará Tísíbì láti inú olùgbé Gilead tó túmọ̀ sí pé
The Bible said Elijah the Tishbite from the inhabitants of Gilead, which means that
bóyá nípa àìrí ìtọ́jú tó Tàbá ìléèyàn.
maybe because of lack of or because of lack of good people,
ní Elijah ti pàdé agbára.
that Elijah come with contact with power.
Wọ́n sọ gẹ́ẹ̀
They didn't mention the name of the boss that tutored him,
ṣùgbọ́n wọ́n sọ bó ṣe di alágbára.
but they make us to know how Elijah become powerful man.
Kí má bàa ṣeré.
So that I will not joke with you.
Ǹjẹ́ ọlọ́mọ pé ẹni tí ò mọ̀ ìgbà tó ń jìyà
Do you know that? If they doesn't know the time that you are under suffering, Lift your hands now.
ọwọ́ ẹ lókè. Ọmọ àárín ìgbà tí agbára fi ọmọ.
Power will showcase it to the world.
Ẹ, ó máa tá tán ni.
You are going to insist it today.
Agbára Ọlọ́run látòrí òkè.
Power of God from this mountain.
Èmi ló kù fí ìfihàn.
I'm next for showcasing.
Ẹ rọ́ lù mí.
Come into my life.
Sọ́dọ̀. Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Ẹ̀yin pásítọ̀ sẹ́wọ̀n tó ń yà mí lẹ́nu.
You pastor, do you know what is surprising me?
Bẹ́ẹ̀ bá ń kùnà lọ́wọ́, Bíbélì kì í sọ pa èèyàn.
When you are failing, the Bible will not say anything about you.
Ṣùgbọ́n tó bá jáde nínú àṣeyọrí nínú ìkùnà sí yàrá àṣeyọrí.
But when you come out of that failure to success,
Bíbélì yóò gbé láti ibi tó ti ń jìyà.
the Bible now start the history from where you began the suffering.
Tó túmọ̀ sí pé ẹni tí ò jáde nínú ìlàkọjá ẹ̀,
Which means that the one that never escaped throughout of his challenges, the Bible will never showcase your life to any others.
Bíbélì kì í fi hàn yàn. Wọ́n ní sọ̀rọ̀ kan.
They asked him to say this word.
Ayé yóò ṣe fi yàn.
Boasting of.
Ohun tó ń dùn mí ni kò sọ̀rọ̀.
What brings it that you are not responding?
Wọ́n dẹ̀ rán mi iṣẹ́ ni o.
And I was sent with a message to you this day.
Ayé yóò bẹ̀rẹ̀ sẹ́ fi yàn. Pé bàbá, jẹ́ kí agbára fi mí hàn lókè.
Power showcase me to the top.
Ìwọ lọ. Ó bá lè sọ̀rọ̀ tó bá yẹ lọ tó bá dada. Jésù. Ẹ̀dá.
In Jesus' name we are praying.
Wọ́n láì fẹ́ ṣe pray but kètò.
I love the way you are praying, but it is not enough. I'm not satisfied.
Òtítọ́. Jẹ́ kọ́ yín lórí mi ìgbà kan.
Let me teach you one of my songs in a day.
Èyí má lò ló ń fẹ́fẹ́.
How many of you want the song?
Ọlọ́run mi, Ọlọ́run iná ní sọ bẹ́ẹ̀.
My God. The God of fire.
Ọlọ́run mi ò sọ mí di iná.
My God, turn me to fire.
Ẹni bí ní tó ń lẹ́ni jọ.
You have to resemble the one that gave birth to you.
Ọlọ́run mi ò sọ mí di iná.
My God. Turn me to fire.
Ẹ akọ orin tí mo kọ yẹn. Mo kàn fẹ́ kó kéde.
I just want you to echo the voice.
Jẹ́ kí iná agbára bọ́ọ̀lù mi.
Let the fire of power fall on me.
Kí n fi àṣeyọrí jọ Ọlọ́run.
So that I will success to resemble my Father God.
Ọ̀yọ̀yọ̀. Jésù. Ọlọ́run.
In Jesus' name we pray.
Má ṣe.
It's a pity.
Ẹ̀yọ́dọ̀ kékeré tí bá wọn mú sọ̀dọ̀ yìí máa tẹ̀ wọlé.
If I come up to this little children, I was a person you.
Amen.
Amen.
Ọwọ́ ẹ̀ ní kó gbé sókè.
I want you to lift your both hands again.
Pariwo tó.
Shout in louder voice.
Wo Elijah táwọn o.
Look at the Elijah that we are checking his life.
Tó di abàmì.
That become a supernatural man.
Ṣé ló ń yà mí lẹ́nu?
I was so surprised.
Pé àṣé yẹn máa ń lérò lẹ́yìn
So you can have people that will be following you crowd when power come upon you.
nígbà tí agbára bá dé. Ẹnìkan sọ ni mo rí nínú bẹ́ẹ̀lì tó ní tí ò lérò lẹ́yìn ìgbà tó lágbára.
You just think person I find in the Bible that doesn't have a lot of crowd.
Kò lọ́mọ wòlíì, kò ní kankan.
He has no source of prophet, nobody.
Ó lágbára but kò lérò.
He was filled with power, but there is no crowd.
Àwọn ni alágbára mẹ́mẹ́rò.
The one that has the power, but no people.
He has power but it's not organized.
Okay, he has power, but he's not organized.
Ṣé ló ń yà mí lẹ́nu?
I was surprised.
Samson.
Samson,
Wọ́n bá ti sọ fún pé
when they said to him that
Philistine dé.
that Philistine have come, he will arise.
Yóò dìde. Bí párí kẹ́tẹ́kẹ́tẹ́ ló bá mú lọ́wọ́.
If it was a jawbone of a camel that he could get he use it to fight.
Òní ò fi wọn jà. Kò ní àwọn táwọn lè dìde láti pàdé ogun.
He has those that can rise to come in contact with the battle.
Níjọ́ tí ogun bá dìde sóhun kan.
Or the day battle that come in contact with him as well.
Ìdí nìyẹn.
That's the reason
Ó parí ayé ẹ̀bẹ̀ tí ò lágbára.
he ended his life as someone that has no power
Torí kò ní èrò.
because he was not well organized.
Kò mọ̀ pé wọ́n ń re alágbára.
He doesn't know that a powerful can go to see that he will get tired.
Níjọ́ tí alágbára bá fẹ́ sùn.
When you want to, the day that a powerful one want to sleep, there's some people that they will stand that you cannot get rid of him.
Àwọn kan ní ó dúró pé ẹ ò lè mú. May you never end your life as a foolish man.
Oh, ní parí ayé rẹ̀ bí òmùgọ̀.
Agbára.
Power.
Mo wá rí pé tójú orí bẹ́ẹ̀ fún.
And I could see that what could make it to be for him like that.
Kò sanwó agbára, ó rágbára ni.
He didn't pay the price for power, he just get the power free of charge.
Àbí bí alágbára.
He was born as a powerful man.
Ó dàgbà bí alágbára.
Grew as a powerful man.
Kò jìyà táwọn alágbára jẹ.
He didn't suffer what the powerful one that suffered before they got the power.
Kò ní yà ọ́ lẹ́nu.
You will not be surprised that
Ó ń gbé ilẹ̀kùn géètì tí wọ́n sọ wípé ìwọ̀n rẹ̀
he was taking the gates that they said that that the length and the weight of it
ó lé ní 30 owó fàdákà.
is more than the 50 silvers.
Agbègbè orí òkè ní èjìká ẹ̀.
You will take it and carry it up to the mountain in his shoulder.
Ṣùgbọ́n ní ìsàlẹ̀
That at the beneath of the mountain, he will come again and meet with Delilah.
ni yóò tọ̀ wá bá Dẹ̀lílà. Ìyá ló ń wé ohun tó bá ti lè máa mú ẹ wá ìsàlẹ̀.
What could be making to be coming down the mountain?
Kò pàdé ọmọbìnrin yẹn lókè.
He didn't meet the lady at the top,
Ìsàlẹ̀ ló ń pàdé ẹ̀.
but he was coming to meet with Delilah at the base of the mountain.
Ọgbẹ́ tó ń pàdé ìsàlẹ̀.
Anyone that's meeting at the base of the mountain, they are going to make to become the candidate of the beneath.
Òun ni yóò sọ ẹ́ dára ìsàlẹ̀. Àfẹ́ tó bá pàdé lókè.
Only those that will meet at the top is going to connect you with the people at the top.
Òun ni yóò sọ ẹ́ mókè. Ayé Samson sọ ó sọ yà mí lẹ́nu.
The life of Samson so surprised me a lot.
Bí agbára ti tó sá.
As despite that power was filled in him, he didn't see any child of the great people.
Kò rí ọmọ èèyàn ńlá. Ọmọ èèyàn lásán lórí.
He wanted to meet with the child of the great men.
Maybe mo ti wo.
This is why I was been wondering.
Á lè sà.
It will be difficult if I didn't intervene into your case before you come in contact with the child of the as your partner.
Tí agbára ò bá tẹsẹ̀ bọ̀rọ̀ èèyàn. Kéèyàn tó pàdé ọmọ èèyàn ńlá. Bí ẹnì kejì ẹ̀. Àti tó bá jẹ́ alágbára òkè.
And if you are powerful people at the top, do not seek for the child of the mere at the beneath.
Má wà ọmọ èèyàn lásán sà. Ayé rẹ̀ ò ní pẹ́ wálẹ̀.
Because very soon your life will come down.
Mo ti nínú ìrìn àjò mi láyé.
I have seen in my journey in this life, I've come in contact with the rich people that they didn't allow one none of the child to marry That's why I'm shouting to you.
Mo ti pàdé àwọn olówó tí wọn àgbà kọ́ máa wọ́n fara àṣàlẹ̀. Ló jẹ́ mọ́ pariwo fún ẹ. Àìmúra rẹ yìí.
Without you placing up the case, it take more time before poverty will be found.
Àfẹ́ kí pọ̀jù tó tán lé yìí. Orí láìsí ìsìpòrapò.
Because without transformation, there are no things to take off the ladder.
Kì í sí ìbágòkè. Láìsí àkàbà.
Without a ladder, there is no lifting to the top.
Kò sí ìgòkè. Yóò yà ẹ́ lẹ́nu.
And you'll be surprised.
Lẹ́nikẹ́ni ò bá tẹ́ ara ẹ lẹ́.
If nobody didn't really surrender themselves for you, now here I am.
Èmi rèé gòdókè.
Take me as a ladder to the top.
Yóò yà ẹ́ lẹ́nu.
You will be surprised that there nobody that stay long in the Bennett that will never hide their fame at the top.
Pé kò sẹ́ni bẹ́ẹ̀ sàlẹ̀. Àgbúrò ẹ̀ lókè. Ìsàlẹ̀.
Bennett is filled of insult and the habitation of premature death and the coven of the witches.
Ilé àrífín. Àti ibùdó ikú àìtọ́jọ́. Àti ọ̀gbun lẹ́nu àwọn àjẹ́. Hey, thank you, Father.
Thank you, Holy Spirit.
Mo sọ bí wòlíì.
I said as a prophet of the Lord,
Gbogbo ẹ̀yin tí bójú ìsàlẹ̀ bò mọ́lẹ̀.
all you that the grave of the Bennett has covered up, power from the altar of the top.
Agbára látòrí pẹpẹ òkè. Tó o bá lè fọ kẹlẹ́ méje, ó fa ọjà rẹ̀. Samsoni.
Samson, so he does no people that follow him.
Àṣekó lérò lẹ́yìn. Ó nìkan ló dájà.
Only him is fighting the battle.
Níjọ́ ogun dé, ogun dá gbé mi.
But the day the battle came upon him, and battle swallowed him up alone.
Ogun dá sékè ní sà.
Battle swallowed him up.
Ó dá gbé bọ̀ láyé mi ní sà.
He swallowed the brother alone.
Ogun gbé bọ́dà alágbára mi.
Battle swallow the brother is filled with power.
Ó lágbára.
He has power, but not well organized.
But kò lérò. Ó dùn mí.
It pains me so much.
Sọ pé irú ìgbé ayé bẹ́ẹ̀ lẹ́yìn náà gbé.
You know, many of you are living a similar life like that.
O ò léyìn hàn.
You have nobody, and you don't even looking for what's going to showcase you.
O ò tún wá tí ó fi ẹ̀ hàn. Bí ni wàhálà wà.
This is where the problem is.
Wọ́n ní ọgbà aláfẹ́mi oní ti pẹ́ jù.
And they are saying they complain that the problem of prophet is too much.
Òun lọ́lọ́ ń pè.
It's the one that God called.
Pẹ̀lú adúró orin tá orin ọjọ́ 7.
We taught the songs of 7 days.
Ó tún ṣe sóòrù.
He even do vigil every day.
Kò tún súnmọ́jú.
He don't even sleep overnight.
Ó tún kékeré bí.
He even shout, shout, shout here.
Ó tún wá ké gbòòrò.
He even came to shout at the city.
Ó tún ní ẹ máa bà.
He said we should come again.
Ń lọ ọjọ́ 8.
I will go next Sunday.
Let me tell you.
Jẹ́ sọ fún ẹ.
Ohun tó o bá san dìyẹlé fún kò ní sọ ẹ́ dèèyàn.
What never pay the price for, we never make it to be significant in life.
Ohunkóhun tó o bá rí bí ìfà bí Samsoni
Whatever that you see as an wolf like Samson, will never make it to become prominent in life.
kò ní sọ ẹ́ dèèyàn sá. Ó lè fún ọ lóúnjẹ gbà díẹ̀.
It can give you food for a limited time, but you not take make it to stay long.
But kò ní mú ẹ pẹ́. Samsoni ò san dìyẹlé.
Samson didn't pay the price.
Elijah ń gbénu ijù.
Elijah was dwelling in the wilderness.
Èésú locust àti awọ.
Locust And skin.
Awọ ní fi ń bora.
He was using skin to cover himself.
Oyin ní omi ọbẹ̀ rẹ̀.
Honey is a stew.
Èésú ló ń jẹ.
And he was consuming locust.
Ó ní irú wèrè wo lélẹ̀?
And he was some kind of man is this?
Ẹni tí ò bá yàn jẹun yìí.
He doesn't eat with anybody.
Kí ló jẹ tó jẹ tí yóò lè tọrọ lọ́wọ́ ẹ̀?
The food that nobody can never beg from him.
Àbájọ.
No wonder.
Ó ní atọ́nà Jésù.
He is the pathfinder for Jesus.
Agbára.
Power.
Ó jí ó lè fọ̀nà hàn Jésù.
Make him to showcase the way to Jesus.
Láìsí Jòhánù.
Without John, the work of Jesus will not be completed.
Iṣẹ́ Jésù ò ní ṣe ṣe. A pè látọ̀run.
He was called from heaven.
Lọ pè mí látọ̀run ò tẹ́jọ́.
The Lord called me from heaven, not even enough.
Ta ló gbọ́ wọlé?
Who laid his hand on you?
Ta ló fà ẹ́ sí?
Who lift you up?
Ibi ni wàhálà wà.
This is what the problem is.
Ọ̀pọ̀ yóò nílé jù báyìí.
Many of you not be more than this.
Ẹ pàdé aláfihàn.
Because you didn't come in contact with the pathfinder.
Òtítọ́ ńlá ni mo sọ fún ẹ.
This is a big truth I'm telling you.
Mo máa àwọn tí ayé mi ti pàdé.
I know the people that my life have come in contact with.
Táyé mi tí wọ́n sí gbangba.
That my life put them into the open place for the world to see.
Okay.
No wonder.
Thank you, Daddy. Wọ́n ní sọ tẹ́lẹ̀.
Thank you. He said to prophesy.
Mo kú wí.
I almost said it like this.
Ìwọ ló kàn.
Hey!
Ẹ pariwo pé bàbá. Ẹ fi agbára fà mí sókè. Oh! Oh, sọ́kà. Oh, sọ́kà. Yes. Olúwa. Ẹ ó sá.
Look at me, sons and man.
Ẹ̀ṣẹ̀ kọ́ kó má rè yàn bí ẹ.
It is not a sin for you not to have people, significant people to give back to you.
Ẹ̀ṣẹ̀ kọ́ kí wọ́n bí ẹ kó má rè yàn tọ́jú ẹ.
It is not a sin that they give back to you. That they didn't say anybody to take care of you.
Ẹ̀ṣẹ̀ ni kó wáyé kó má fà mí lẹ̀.
It is a sin for you to come and you didn't lay legacy.
Ayé ìkọjá mo wáyé wá bímọ.
This one is more that I came to this one to give back to children.
Wèrè gan bímọ.
Even lunatic people are giving birth.
Èmi ní wèrè tó bímọ tí ò ní bàbá.
I have seen mad people that that doesn't know the father of the child.
Tí ò mọ bàbá ẹ̀. Ẹnìkan ló ìkan náà ọmọ ta lọ́kàkà lu ló ń gbò tí ó
It's one of the hooligans that just sleep with him and turn to pregnancy.
Ó sì gbé jẹ.
And he sorry like that.
Kò lọ maternity.
He didn't go to maternity for treatment.
Ó tún bí sẹ́gbẹ̀ẹ́ títì.
He even gave back to the baby beside the roadside.
But ọmọ lónìí, ọmọ yẹn lónìí tí mo mọ̀, ó jẹ́ ìkan nínú àwọn ọ̀gá ibi gíga ní àgbáyé.
But the child today, that child today that I knew is one of one of the boss in higher places in the world.
Ó wáyé bí ẹni ò ní tán.
He came to the world as somebody that has no history, but he lived a legacy before he left this world.
Ó fà mí lẹ̀ kó tó lọ. Ọmọ tí wèrè bí.
A child that mad people gave birth to.
Ọ̀pá ni wọ́n fi gbà lọ́wọ́ ìyá ẹ̀
They used stick to snatch the baby from the mother before they put the child in school.
kó tó lọ fi sílẹ̀ ìwé. Kò mọ SMA Gold.
He didn't even know the SMA Gold because there's nobody that will buy it for the baby.
Torí kò sẹ́ni tí ó rà fún. Omi àgbàrá.
The water from the erosion from the flood. That's what they used to take the baby.
Bí Elijah tí ò mọ bàbá ẹ̀.
As Elijah that doesn't know his father.
Kò gbádùn ìtọ́jú bàbá.
He doesn't enjoy the caring of his father.
Torí kò rí rí.
Because he never set his eyes on his father.
Kò tiẹ̀ mọ̀.
He don't even know his father.
Yẹ́ ẹ̀gán ò mọ̀.
Even the mother doesn't know the father.
Ṣùgbọ́n ará Tísíbì ó fà mí lẹ́kọ̀ọ́ tó.
That the Tishbite Left a legacy before he left this world.
Ká máa tí ò ní sọ́dọ̀là.
Before we continue to say from today to tomorrow, we can never hear what Elijah did.
Àwọn parí ní Èlíjà ṣe. Èlíjà abàmì ẹni tó da iṣẹ́ Ọlọ́run rú.
Elijah, mysterious man. He that scattered the work of God.
Tọ́run kò lọ́rọ̀.
The heaven can say anything to him.
Wọ́n tún lọ bá Ọlọ́run.
They went to meet God.
Ọlọ́run lémi kọ́ ẹ lọ bá Èlíjà.
The Lord said, "It wasn't my fault. Go and meet Elijah."
Olóòtú ọ̀run mọ́ ìrìbì kan.
It's one that locked the heaven against his not
Ọlọ́run ló sọ ìka máa wò náà.
And the Lord said, "Why are you be looking at this?"
Olúwa dá wọn lóhùn.
The Lord answered them,
Àṣírí wa ń bẹ pẹ̀lú ẹ̀.
"Our secret is with him, and there's nothing we can do."
Kò sí tá a ṣe. Ìwé Kíróníkù wípé ojú Olúwa lọ sí wá sẹ́yìn.
The book of Chronicles said, "The eyes of the Lord go to and fro.
Ó wá ọlọ́kàn pípé.
Was looking for those that have They go to Why don't you lift your
Tí yóò dàgbára lù. Ọ̀wọ́ gbé ọwọ́ ẹ̀ sókè. Ẹ dágbára lù mí. Ẹ dágbára lù mí. Mo nílò agbára. Agbára rẹ̀. Tó o bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bí ọmọ ọdún tó fi ní sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name.
Ẹ wo mi.
Look at me.
A dúpẹ́ fún ìwà mímọ́.
We give thanks for holiness.
A dúpẹ́ fún àtúnbí.
We give thanks for born again.
A dúpẹ́ fún ọ̀rọ̀.
We give thanks for the word.
A dúpẹ́ fún ìrìbọmi.
We give thanks for baptism.
A dúpẹ́ fún ìṣípayá.
We give thanks for the revelation.
Bàbá kúkú dúpẹ́ fún agbára tó ń fi ní hàn.
We rather give thanks for the power that showcases people.
Àmọ́ iye tó ń fèrè fọ́ tí ó jẹ́.
Many people are speaking in tongues, but they are not significant today.
Sọ wá mi.
Are you here?
A ṣe deliverance ọmọ kan nísàlẹ̀.
We did deliverance for a child down there.
Ọmọ aláta Àbújá.
It was taken down from Abuja.
Kí ọwọ́ agbára tó dórí ẹ̀.
Before the end of power fall on him, he began to speak in tongues.
Ó dẹ̀ ń fèdè fọ́. Síbẹ̀ ó lè parí cocaine 20 20 basket.
And despite, he can hear the cocaine that is filled with 20 baskets.
Igbó ọ̀jọ́ lójú.
It was not even the.
Ẹ̀mí ló lókun gbó lójúmọ́.
I asked him, how many times are you smoking a day?
Ó ní mi ìmọ̀ yẹ.
He said, I cannot even count the number of times.
Ó ní mi lè ká.
He said, I can't count it.
Ìfèdèfọ̀ dẹ̀ tó lẹ́nu.
And speaking in tongues somewhere in his mouth.
Ẹ̀bùn ní tó bá ti wọlé kì í jáde ní
It's a gift. Once it enter, it never goes out of the blood.
Kò lè sọ ẹ̀dá kankan.
It can never make it become anything without the power that will announce you.
Láìsí agbára tó kéde. Bí mọ́tò sì dáa tó yẹn sá.
As good as car is, once they complete the product and they put fuel, they put a certain things into it.
Tí wọ́n bá parí ẹ̀ nǹkan mi. Tí wọ́n bá fi epo sí i. Tí wọ́n bá fi nǹkan kankan sí Kò ní dáhùn.
It never answer. The engine never on. It is me, but you not work.
Ọkọ̀ ní ṣiṣẹ́. Ayé ẹni mo wò.
I'm looking at your life.
Kìrìsìtẹ́nì tí ò jẹ́ tóbi.
A Christian that you haven't resemble the one that gave birth to you.
Ọlọ́run Hébérù ni Ọlọ́run mi.
God of Hebrew is my God.
Tó fa yé àwọn Hébérù ṣe dà.
What is the thing that you use the life of Hebrew to become?
Ó dànù ayé.
What is it in your own life?
Ó ń sin Ọlọ́run.
You are serving God, and the people that live it together in your Because there's nothing that can boast of in your life.
Ara ilé yìí ò lè tẹ̀lé wájú. Torí kò sí tó ṣe é fi hàn. Ẹ wá já pariwo sọ.
Why don't you encourage size and mass?
Agbára èmi ló kàn lónìí.
You today.
Gbẹ̀mí sí ti kàkí bẹ̀rẹ̀ sí mi ayé. Ọ̀yọ́. Ṣé bọ́n ṣe sọ̀rọ̀ lálẹ́? Àánú ọ̀sẹ̀ mi o. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀tọ̀rọ̀.
Let me say the truth to you.
Ìrìnà ló já àwọn ẹlẹ́yẹ.
I couldn't see the face of the people at the back.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Let me tell you the truth.
Wo mi sà.
Look at me.
Tí ò bá jẹ́ agbára, ò bá mọ̀ mọ̀ mí.
If not for power, you wouldn't have known me.
Ọtí táyì mo sọ fẹ́.
I'm telling you the truth.
Bí ò bá jẹ́ agbára, níbo ló tẹ̀ ti kúrò?
If not for the power, where are you going to hear even hear about my name?
Ó dẹ̀ dá mi lójú.
And I'm sure that if not the power, I will have died long time ago.
Ká ní kì í ṣe agbára, màá ti kú tipẹ́. Bí kí n rẹ́bọ́ lórí oko lórí igi ọ̀pẹ.
Either I fall down from the palm tree, or I fall down from the kola nut tree,
Tàbí kí n ríbọ́ lórí igi obì. Tàbí kẹ́ka igi òróǹbó ya mọ́ mi.
or the branches of the orange should fall down and kill me.
Bàbá tó bí mi kò kọjá àlà oko dé ikú.
Because the father that gave birth to me, it doesn't move beyond the territory of the land.
Àwọn ẹ̀gbọ́n mi níwájú mi.
My senior brothers ahead of me.
Wọ́n ríran róòrùn ògo.
They never see the witness, the Son of glory.
Èmi nìkan la fi ọwọ́ ọlá bá ṣe.
Only me was used to do it with the hand of wealth.
Torí Nǹkan kan bẹ nínú mi
Because There is something that resides in my life
tó ń so mí pọ̀ máwọn tó ti kẹ́.
that is connected with those that are already great in life.
Ohun kan tí Ọlọ́run lè ṣe fún ẹ.
The one thing that
Tí Ọlọ́run bá ní interest nínú ẹ ní tòótọ́, yóò so ẹ́ pọ̀ máwọn ọmọ aládé.
that God is going to have interest in you truly, He will connect you together with the princes.
Láìsí agbára, kò sọmọ aládé.
Without power, there's no prince.
Láìsí agbára, kò sí èèyàn ńlá.
Without power, there's no big people.
Agbára yìí ló mú kí àwọn ọba bẹ̀rù Èlíjà.
Power made the kings to be afraid of This power to make Elijah become a supernatural man.
Agbára yìí ló mú kí Èlíjà di abàmì. Ohun tí Èlíjà fi lẹ̀, ó ní Èlíṣà jókòó Mo fẹ́ o kẹ́ni sọ.
Why Elijah lived here is what Elisha sit with. I want you to shout now.
Kò ní dáa.
It not be good that you in your family for you not to leave anything for your children.
Bí ìwọ nínú ilé yìí. Kò mọ́ ní nǹkan fi lẹ̀.
Shout!
Olúwa. Nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn mi.
Coming behind me.
Ẹ fi agbára fà mí sókè.
Power to lift.
Jésù. Olúwa.
In Jesus' name, our Lord.
Bí agbára bá dé sá.
When power come upon you, sons and everything will be easy and convenient to you.
Ohun gbogbo yóò rọrùn. Lẹ́yìn sọ nǹkan méje.
Let me say some of things.
Tí agbára bá dé tí yóò ṣẹlẹ̀.
That when power comes, that will happen.
Kó o sì máa lọ.
And you go.
Tó bá di ọjọ́ 8, wàá pàdé mi mi.
On next Sunday, you come and meet me here again.
Nípa agbára Olúwa Jèhófà.
By the power of the Lord Jehovah, you know that there's still prophet exists.
Ó mọ̀ pé wọlé síkù. Ní ọjọ́ 8, wàá tọ́jú omi tí ò fara kápá àrùn wa.
Next Sunday, you will get the water that doesn't touch iron and roofing sheet at all.
Ibi ìlú ti lọ.
You are going to use it here.
Tó bá ti gbé kọjá nù ọgbà yìí, tó bá ti gbé kó nù ọgbà yìí, ó ti useless.
What you take out of this camp is useless.
Torí èdìdì agbára yóò sọ.
Because the seal of power will find out.
Ohun àkọ́kọ́ bí agbára bá dé.
That what will happen that when power comes.
Number one, ìwà yẹ á nítumọ̀.
Àkọ́kọ́, your coming to this world will be meaningful.
Jẹ́ kí ìwà yẹ mi, ìwà yẹ mi, ó dàbí ejò tó rìn lórí àpáta tí kò sí nígbà o.
Do not allow me come to this world to be like a snake that When power comes, your life becomes significant.
Tí agbára bá dé, ayé yóò nítumọ̀. Number two.
The second, when power comes,
Bí agbára bá dé, àwọn èèyàn ńlá ó máa wá ẹ̀.
good people begin to have interest in you and looking for you.
Number three, bí agbára bá dé, ó di bàbá àwọn èèyàn ńlá.
The third one, when power comes, you become fathers of great people.
Number four, ó ò lè ní agbára kówó wọn ẹ̀.
The fourth point, you cannot have power and you'll be lack of money.
Torí ní yàrá agbára, nǹkan kan wà tí ń ná.
Because in the realm of power, there is something that they're spending.
It's not earthly currency.
Kì í ṣe owó tá a lè fojú rí.
Owó rẹ̀ ọ̀fẹ́ ni.
Is the money of grace.
Owó kí ni mo pè?
What money of grace? The money of grace.
Ẹgbẹ́ mo sọ fún yín lánàá.
You know, I said to you yesterday.
Olówó lágbára.
You said you have power, but you didn't have money to spend.
Ó rówó ná. Láti ìgbà tí ọ̀run tó ti kún mi, tó ti fi agbára kún mi bí ọmọ nínú aláboyún.
As use power As a child in a pregnancy with a woman,
Mi kì í sọ láì ní mi ń sì tọ́.
I never lack and I will never beg.
Lẹ́nu ìrìn àjò mi sẹ́ńtìsì wá síbí.
Just my journey from NTC to this place.
Bí mo ṣe láì dá inú létọ́.
As I lie down inside the house,
Ẹnìkan dẹ̀ tó rán mi tì mí láti òkè.
and somebody just remember me even from overseas.
Ó ní mọ̀ náà.
He said, "Continue spending this one, sir."
Agbára ni.
That is power.
Agbára tó ń fa ire.
Power that draw good things.
Tí agbára bá wà sí.
When power comes,
Ó yẹ kó lè sọ pé kí ni ó wá.
you're supposed to command that good things should locate you.
Lórí ọjọ́ òun ló bá owó sọ̀rọ̀ tó wọ́ jẹ
When you go to touch money, money will answer to your calling.
Tí owó yóò jẹ ọ.
That money will answer to your calling.
Mo bí Pásítọ̀ Adémi lóore.
I asked Pastor DME, what kind of work can I be doing in my life?
Irú iṣẹ́ wo mo lè máa ṣe láyé mi? Tí mo lè máa náwó bí mo ṣe náwó.
That I can be spending money the same way I'm spending money now.
Mi náwó rárá lọ́sẹ̀.
I didn't spend money at all in a week.
Màá ná over 3, 4, 5 million
I will spend over 5 million naira in just a week.
lọ́sẹ̀ kan. Láì sì jẹ gbèsè.
And without being indebted.
Odidi iṣẹ́ tiẹ̀ lọ́dún.
A whole work of you in a year, you will never come in contact with 300,000.
Ó máa dé 300,000. Ọjọ́ olóde èèyàn.
When are you going to be significant?
Pé bàbá.
Say, Father,
Jẹ́ ká agbára ṣiṣẹ́ fún mi náà.
power work for me as well.
Oyè oyè. Yes. Olúwa.
In Jesus' name, our Lord.
Àwọn tó rí agbára gbà.
Those that were able to receive power,
Number five.
Ìkarùn, they are the one that people are serving today.
Àwọn láyé ń sìn. Jẹ́ kí n tó sọ.
Should I repeat it?
Àwọn tó rí agbára gbà.
Those that were able to receive the power, they are the one that people are serving in the world today.
Àwọn ní ayé.
Ìyàwó mi ń gbàwẹ̀ ńjọ́ kan.
My wife was fasting one day.
Mo ní sí òsì gbàwẹ̀.
And I had to hope there is no problem when you're fasting.
Wòlíì wo ló fún ọ láwẹ̀?
Which prophet gave you a fasting?
Lẹ́yìn mi, ó ní ẹjẹ́ ń gbà sá.
After me, he said, "Let me fast it, sir."
Mo ní sẹ́ kò sí.
I said, "There's no problem."
Ó ní bẹ́lẹ̀ èdè.
He said, "This one come."
Prophet.
Wòlíì.
Bítọ̀ǹdé.
If this one come, we are looking for prophet.
Prophet. Mọ́tò kìíní.
The first car.
Prophet.
Wòlíì ni.
Mọ́tò kejì.
The second car.
Prophet.
Wòlíì ni.
Mọ́tò kẹta.
The third car.
Prophet.
Wòlíì ni.
Ọjọ́ òun tèmi ó dé.
Maybe are they going to give me car as well?
Mo ní ti màgùn náà ló máa lọ ní
I said, "Where I'm riding, you won't also have it."
Èmi náà ò mórí àlòkù ayé.
How does it come to this one with used head?
Mo yá dákẹ́ mi.
I kept quiet.
Mo wá rí pé ó ṣẹ̀ṣẹ̀ jí ni.
And I see that she just began to wake up.
Kò jí tẹ́lẹ̀.
He didn't wake up before.
Lẹ́bi ẹlẹ́rìí.
Let me ask you.
Ọjọ́ òní ó forí ẹ̀ sọ nǹkan tó dáa.
We they are going to remember good things.
Wo mi.
Look at me.
Odidi ègún ní sà.
It's a whole curse.
Kó o máa jẹ nínú ìlágùn ẹ̀.
For you to be eaten out of your sweating.
Odidi ègún ní sà.
It's a whole curse.
Kó o nílò owó kó o má rí.
When you need money but you couldn't get the money.
Mo lè prove ẹ̀ fún Bible.
I can prove that to you in the Bible.
Wo mi.
Look at me.
Odidi ègún ni kó o gbẹ̀mí léṣẹ́ láti bọ̀ ẹ̀.
It's a whole curse that when you rely upon your work to get to feed you.
Odidi ègún ní sà.
It's a whole curse
Kó o sinmi léṣẹ́ láti fà ọ́ sókè.
for you to confine your job to lift you up.
Bí agbára bá dé, ó sì dà láṣẹ lókè.
But when power comes and you become the people that be take authority at the top,
Kò ní yà ọ́ lẹ́nu.
you will not be surprised
Láì ṣiṣẹ́ ìjọba.
without doing under government work.
Mo bá àwọn ìjọba sọ̀rọ̀ fẹ́ tí ó fà sókè mi sẹ́wọ̀n.
I'm even talking to those that are in your government authority, to those that you go to promote in their When I'm not a kingmaker, I'm commanding the kingmaker that allow this one to be in the throne.
Láì ṣàfọbàjẹ́. Mo ń pàṣẹ fáwọn afọbajẹ. Ẹ jẹ́ ó jọba. Wọ́n á ní yes sir.
And they will say, "Yes, sir."
Gbogbo ọ̀nà ní gba lágbára.
Always have chance for the powerful people to pass because they are filled with power.
Torí alágbára ni. Mo fi pariwo.
I want you to echo it again.
Ọjọ́ jẹ́ kọjọ́ ìkọlá.
You better let this rain touch.
Kò kẹ́bí ara.
Shout like thunder.
Olúwa látòrí òkè yìí.
Lord, from this mountain.
Yọ̀ǹda agbára tí ó mi ayé fún mi. Ó yọ̀yọ̀. Jésù. Olúwa. Àdúrà méjì ló kù.
Remain two prayer points.
Ìkànnì.
This is one out of it.
Ẹ wò mí.
Look at me, everybody.
Ó ní orúkọ máa gbọ́ ọ́n ṣe parí o.
This is how you go to pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Èmi Sunday Matthew Olúfẹ́mi Òní.
Ah, Olúwaṣe Matthew
No. Sunday Matthew Olúfẹ́mi Òní. Ah, ah. Wà ní gun kẹ́tẹ́kẹ́tẹ́ agbára.
Begin to ride on the house of power.
Began to ride on the donkey's power.
Bẹ̀rẹ̀ sí ní kẹ́tẹ́kẹ́tẹ́ agbára.
Oh yeah! Sọ́kọ̀ sọ̀sọ̀kọ̀ lọ. Ayé mi gun kẹ́tẹ́kẹ́tẹ́ agbára. Ìgbẹ́ mi gun kẹ́tẹ́kẹ́tẹ́ agbára. Iṣẹ́ mi gun kẹ́tẹ́kẹ́tẹ́ agbára. Jésù Olúwa. Lastly, ṣé kí n shock ẹ?
Lákòótán. Should I shock you?
Ọkọ respect ẹ.
Your husband are no longer respecting you because your life couldn't amount to anything.
Torí ayé ò já mọ́ nǹkan kan. Ọkọ ẹ̀ sọ pé mi gbọ́dọ̀ ṣe kíní yìí láì sọ fún lágbájá.
Your husband are not saying I can't do this thing without informing my wife.
Torí kò sí tó fògùn hàn lórí ọ̀rọ̀.
Because there is nothing that's supposed to glory in your life again.
Àwọn òbí sọ, àwọn tó jókòó sí secretariat kan ló pàṣẹ lé wa lórí.
Look at me, sister. It's not those that sit at the secretariat that are commanding us.
Àwọn aláṣẹ gan wà nù yàrá.
Even those that are in authority are in their room.
Gómìnà kan ló náwó yín.
It's not the God that is spending your money.
Ẹni tó náwó yín wà yàrá ẹ̀.
The people that are spending your money, they are in their room.
Gómìnà gbọ́dọ̀ má lọ sign lẹ́tà.
Governor cannot without sign a letter for permission.
Tó bá máa pẹ́ lọ́fíìsì.
If you want to stay long in that stop shouting Tinubu.
Yéé pariwo Tinubu. Àwọn kan wà nù yàrá.
There are some people that are in their room that Tinubu cannot go without going to the place for permission.
Tí Tinubu ò gbọ́dọ̀ má lọ́dọ̀. Àwọn gan la ń pè ní agbára.
They are the one that we call powerful people.
Agbára gbogbo orílẹ̀-èdè pé méjì.
The power of all nation is in two.
Wọ́n náà pèrè jẹ́ ń pè ní agbára
You don't know what they call power.
Ó di alágbára.
Hey! Powerful man.
Ó dẹ̀ dùn mí.
And
Ó tẹ́ ẹ máa ń pè ní agbára kọ́ ní agbára.
What you call power is not power.
Tó o bá di agbára, tó o bá rí agbára.
When you have When you say power, àkọ́kọ́, You are not working alone.
Number one, o ò dání. Number two, o ò dájẹ mọ́.
Two, You never eat alone.
Number three, o ò dá lọ ayé.
You can't You never use your again.
Number four, o ò lè jáde láì lérò lẹ́yìn.
You cannot go out without people follow you.
Number five, o ò lè débi kan.
Cannot. You can't go anywhere. The people don't know.
Number six, ayé àtọ̀run gan yóò gbà fún ẹ.
Ìkẹfà, even the heaven and the earth, they will obey to whatever you say.
Number seven, ọ̀run gan yóò jù báyìí.
Ìkeje, even heaven will salute you.
Bíbélì wípé-
The Bible says,
Ó fi orí ọ̀fẹ́ fún ìwà ènìyàn for man policy.
He giveth grace For man policy.
Ẹ pariwo!
Shout loud.
Àdúrà tó gbẹ̀yìn nìyẹn.
That's the last prayer point.
Olúwa, nínú ilé bàbá mi.
Lord, in my Father's house.
Èmi ní kágbára ó sọ̀rọ̀ ẹ̀ lóko. Ọ̀yọ̀yọ̀. Jésù. Ẹ̀dá.
In Jesus' mighty name, our Lord, we pray.
Ó máa má jẹ́ kójó yẹn fọ́kàn wá.
I intentionally make it to the Lift your hands towards where your help.
Lọ́wọ́ ẹ̀sìn mi tí mo wà. Mo pa á láṣẹ.
I command.
Àtọmọdé àtàgbà lòjò yẹn fọ́kàn.
Both the young and the adult, those that the
Ayé yóò pariwo ògo.
Your life is shouting of glory.
Ẹ ó ṣe rere.
You shall prosper.
Àánú yóò bá ẹ gbé.
Mercy shall dwell with you.
Wàá rí agbára kò bí kẹ́tẹ́kẹ́tẹ́.
You will ride on the power like us.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
So shall it be.
Jésù Olúwa.
In Jesus' name, our Lord.
Sórí bá àdí 7.
You consider we didn't take it to 7 p.m.
Lórí mọ́mú pẹ́fẹ́ lọ́wọ́ bọ́ọ̀lù.